Káàárọ̀, a sì tún kú ojúmọ́, a kú ọjọ́ dáradára yìí tí í ṣe ìdájí ọ̀sẹ̀ ọ̀sẹ̀ mìíràn. Ògo ni forúkọ Olúwa o.
Hallelujah.
Òní tí í ṣe ọjọ́rú, ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2025. A yìn orúkọ Olúwa pé a tún ní àǹfààní láti tún jọ pàdé lórí ìkànnì Orísun ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun lábẹ́ ìdarí bàbá wa nínú Olúwa, Right Reverend Dr. Olúṣọ́ Olúgbénga Babátúnjí. A gbàdúrà wípé àtìlẹ́yìn Ọlọ́run kò ní padà lẹ́yìn bàbá wa nínú Olúwa yìí ní orúkọ Jésù.
Àmín.
Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a jọ máa gbéyẹ̀wò ní òní, òun náà ni ìtara mímọ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run. Ibi kíkà wa tí a ó sì máa gbéyẹ̀wò náà ni ìwé wòlíì Ágáì orí ìkejì. Ìwé wòlíì Ágáì orí ìkejì. Ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú, ẹ jẹ́ kí a gba àdúrà. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ àti ẹ̀mí mímọ́, gbogbo ògo la fi fún ọ fún àánú àti àǹfààní tí a ní láti tún pàdé lórí ìkànnì Orísun ojoojúmọ́ tòní. Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín.
Ọ̀rọ̀ náà tí a jọ fẹ́ tún yẹ̀wò papọ̀ àtàwa àti àwọn olùwòran wa, ọ̀rọ̀ náà Ọlọ́run nípa rẹ̀ ẹ wá mí sí wa.
Àmín.
Nípa ọ̀rọ̀ náà ẹ wá fi ọwọ́ tọ́ ayé wa.
Àmín.
Ẹ wá fọwọ́ tọ́ ọkàn wa.
Àmín.
Kí ọ̀rọ̀ náà kó ṣe rere fún wa.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ìwé wòlíì Ágáì orí kejì bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 15. Ǹjẹ́ nísinsìnyí mo bẹ̀ yín, ẹ rò láti òní yìí lọ ohun tí yóò ṣẹlẹ̀ kí a tó fi òkúta kan lé orí èkejì nínú tẹ́ḿpìlì Olúwa. Láti ọjọ́ wọ̀n-ọn-nì wá, nígbà tí ẹnìkan bá dé ibi ilẹ̀ ogun, 10 péré ni. Nígbà tí ẹnìkan bá dé ibi ìfúntí láti bá gbọ́n 50 akoto nínú ìfúntí náà, 20 péré ni. Mo fi ìrẹ̀dànù àti ìmúwòdù àti yíyìn lù yín nínú gbogbo iṣẹ́ ọwọ́ yín, ṣùgbọ́n ẹ̀yin kò yí padà sọ́dọ̀ mi, ni Olúwa wí. Nísinsìnyí ẹ rò láti òní lọ láti ọjọ́ 24 oṣù kẹsàn-án, àní láti ọjọ́ tí a ti fi ìpìlẹ̀ tẹ́ḿpìlì Olúwa sọlẹ̀ ró. Èso ha wà nínú àbà bí? Lóòótọ́ àjàrà àti igi ọ̀pọ̀tọ́ àti pomegranate àti igi ólífì kò tí ì so síbẹ̀síbẹ̀ láti òní lọ ni èmi ó bùkún fún yín. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kókó ọ̀rọ̀ Ọlọ́run fún ìjíròrò yìí ni ìtara mímọ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run. Ìtara mímọ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ̀kọ́ tí a kà lónìí jẹ́ ìtẹ̀síwájú àwọn ẹ̀kọ́ tí ó ṣáájú orí ìkejì láti ẹsẹ̀ ìkẹwàá sí orí ìkẹrìnlá àti sí ẹsẹ̀ ìkẹrìnlá tí ó fi àwọn ọmọ Ísírẹ́lì hàn gẹ́gẹ́ bí aláìmọ́ ènìyàn. Ẹ̀ṣẹ̀ wọn ni pé wọ́n jẹ́ onímọ̀ tara ẹni nìkan ní ṣíṣe iṣẹ́ àṣekára láti kọ́ ilé ti ara wọn tí wọ́n sì ń tẹ́ ara wọn, tí wọ́n ń tẹ́ ara wọn lọ́rùn nínú gbogbo èyí tí wọ́n ń ṣe. Wọn ò náání ìsìn Ọlọ́run àti ilé mímọ́ Ọlọ́run láti sọ ilé yìí di èyí tí ó ṣe ìtẹ́wọ́gbà tí ó sì ṣe é wò lójú fún Ọlọ́run. Ọlọ́run sọ fún wọn nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí òní pé bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn nípa fífi ìpìlẹ̀ tẹ́ḿpìlì náà lélẹ̀, síbẹ̀síbẹ̀ Ọlọ́run sọ wípé wọn ó tún jìyà nítorí àìgbọràn wọn àti nítorí àwọn ìwà tí wọ́n hù tí kò tẹ́ Ọlọ́run lọ́rùn, pàápàá jùlọ nípa fífi agbára gbogbo okun wọn ṣiṣẹ́ láti kó ohun ti ara wọn jọ nígbà tí wọ́n fi ohun tí ṣe ti Ọlọ́run sílẹ̀. Wọn ó kojú àtúbọ̀tán àwọn ẹ̀ṣẹ̀ wọn fún àkókò kan. Síbẹ̀síbẹ̀ lẹ́yìn ìrònúpìwàdà àti ìmúpadàbọ̀sípò wọn, Ipò wọn yóò bẹ̀rẹ̀ sí yí padà sí rere lẹ́yìn tí ènìyàn bá ti ronúpìwàdà. Ìyípadà sí rere ayé òun ló ń tẹ̀lé. Tí ènìyàn bá ti rí ara rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀, bí ìlú ló bá rí ara rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀, bí ìletò ló bá rí ara wọn bí ẹlẹ́ṣẹ̀, bí ìjọ ló bá rí ara wọn bí ẹlẹ́ṣẹ̀, bí odidi ìdílé ni wọ́n bá rí ara wọn bí ẹlẹ́ṣẹ̀, ìbá sì jẹ́ ẹnìkan ló rí ara rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀, lẹ́yìn tí ó bá rí ara rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀ tó sì ronúpìwàdà, irú wọn a máa rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run. Tí ìdáríjì bá sì ti lè wọlé dé, ó dájú wípé ìyípadà sí rere, ohun gbogbo ló máa tún yípadà sí rere fún irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Àlàáfíà máa ń wọlé, ayọ̀ ó máa ń tẹ̀lé, boríborí gbogbo rẹ̀, gbogbo ogun tó bá lè yí irú ẹni bẹ́ẹ̀ ká ni Ọlọ́run máa ń fi fún ẹni bẹ́ẹ̀. Àti wípé ìyípadà sí rere nípa jíjẹ́ mímọ́ yóò wá bá ayé irú ẹni bẹ́ẹ̀. Ìyẹn ló wá máa mú ìtara mímọ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run bá irú ayé ẹni bẹ́ẹ̀. Kí là ń pè ní ìtara? Ìtara ni ṣíṣe tán nínú ìgbóná ọkàn láti ṣe nǹkan. Kí là ń pè ní ìfẹ́ Ọlọ́run? Ó ní ọkàn Ọlọ́run láti mú ohun tí Ọlọ́run fẹ́ fún ènìyàn láti inú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àwọn ìṣòro àti ìpèníjà lè wà tí ó máa dojúkọ ènìyàn nígbà mìíràn, ṣùgbọ́n ìtara láti ṣe ìfẹ́ Ọlọ́run ó ṣe pàtàkì láti mú eléyìí ní ọ̀kúnkúndùn kí Ọlọ́run kó lè mú tiwa náà gbọ́ kí ó sì ṣe ìfẹ́ rẹ̀ fún wa.
Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 3 ẹsẹ̀ 19, ó sọ fún wa, ó ní nítorí náà ẹ ronúpìwàdà kí a tún yí padà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá a lè ti iwájú Olúwa wá. Ẹ̀yin ènìyàn Ọlọ́run nílé lóko lẹ́yìn odi lókè òkun, àkókò yìí ó pè fún ìrònúpìwàdà kí ìtura kó lè ti ọ̀dọ̀ Olúwa wá sọ́dọ̀ wa. Kí lohun tó ń fà á tá a fi ń bọ́ sínú ẹ̀ṣẹ̀? Kí lohun tó ń fà á? Ẹ̀rù ó máa ń fà á ká bọ́ sínú ẹ̀ṣẹ̀. Ojú kòkòrò ó máa ń fà á ká bọ́ sínú ẹ̀ṣẹ̀. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ digbá, mo fẹ́ di ọgbọ̀n, ó máa ń fà á ká bọ́ sínú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ìwé mímọ́ ń pè wá, ó ní pé ká ronúpìwàdà kí àkókò ìtura kó lè ti ọ̀dọ̀ Ọlọ́run wá bá wa. Tákòókò ìtura bá wá bá wa látọ̀dọ̀ Ọlọ́run, owó là ń fẹ́ ni a máa rí gbà, ọmọ là ń fẹ́ ni a máa rí gbà, iṣẹ́ là ń fẹ́ ni a máa rí gbà. Ohun gbogbo tá à ń fẹ́, ó ní tètè kọ́kọ́ wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, ó ní ohun gbogbo tó kù ó ní a máa fi kún fún wa ni. Ẹ gbọ́ nǹkan tí ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 1 sọ, ó ní nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin kó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Iṣẹ́ ìsìn wa tó tọ̀nà nìyẹn, ká fi ara wa fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́, ìtara mímọ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run. Tá a bá fi ara wa fún Ọlọ́run ní ẹbọ ààyè, a lè ní ìtara mímọ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run á sì fún wa ní oore ọ̀fẹ́ láti lè máa ṣe ìfẹ́ rẹ̀, láti lè máa wù ú àti láti lè máa rìn ní ọ̀nà rẹ̀ nígbà gbogbo ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ará nínú Olúwa, ní àkótán, ìtara mímọ́ òun náà ni níní ìgbóná ọkàn pé mo fẹ́ dẹni ìgbàlà. Ǹjẹ́ o tiẹ̀ ti dẹni ìgbàlà báyìí? Ǹjẹ́ o ti jẹ́ fìgbà kan rí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ? Ǹjẹ́ o ti fi ìgbà kan rí jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ? Ikọ̀ Orísun Ojoojúmọ́ tí ìjọ Anglican ń rọ̀ ọ́ lónìí wípé ìtara mímọ́ tá à ń retí látọ̀dọ̀ rẹ ni ìrònúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ àti láti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ. Bó o bá ṣe bẹ́ẹ̀ lónìí, a ó gbà ọ́ là, kì í ṣe ìwọ nìkan àti ìwọ àti ilé rẹ. Torí bí o bá di ẹni ìgbàlà, ẹni ìgbàlà rẹ yóò dìde fún ìgbàlà àwọn ẹlòmíràn. Ó sì dájú pé ìtara mímọ́ yìí yóò ràn láti ọ̀dọ̀ wa dé ọ̀dọ̀ rẹ, láti ọ̀dọ̀ rẹ lọ sí ọ̀dọ̀ ẹlòmíràn. Bíbélì sọ wípé ẹ̀yin tí a ti gbàlà, ẹ dìde fún ìgbàlà ẹlòmíràn. Ìtara mímọ́ là ń pè yìí. Ǹjẹ́ ó pinnu lónìí láti di ẹni ìgbàlà, kí ìwọ náà ó sì di ẹni tí ó gbé ìtara mímọ́ Ọlọ́run láti ṣe ìfẹ́ rẹ̀ fún ìgbàlà ẹlòmíràn lọ sí ọ̀dọ̀ àwọn ẹlòmíràn? Ó lè ṣe bẹ́ẹ̀ nítorí ìwọ ni ẹni tí Ọlọ́run ń retí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni ẹni tí Ọlọ́run dúró dè.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni ẹni tí Ọlọ́run fẹ́ lò fún ìgbàlà, ìtara mímọ́ fún ìfẹ́ Ọlọ́run láti wá sí ìmúṣẹ nínú ayé wọn.
Bẹ́ẹ̀ni.
Bí o bá ṣe tán, ó kàn lè jọ ká jọ gbàdúrà yìí papọ̀ kí ìfẹ́ Ọlọ́run kó lè di mímúṣẹ ní gbogbo àgbáyé. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, fún wa ní ìtara Láti gbọ́ tirẹ̀.
Àmín.
Fún wa ní ìtara láti dúró nínú àtúnbí tí a ti pè wá sí.
Àmín.
Fún wa ní ìtara láti máa ṣe ìfẹ́ rẹ nígbà gbogbo.
Àmín.
Tó bẹ́ẹ̀ tí a ó di ẹni ìkàyẹ tí a ó sì lè gba èrè ìkẹyìn nílé ológo.
Àmín.
Nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Oore ọ̀fẹ́ Kristi kó máa pọ̀ sí fún yín.
Àmín.